Ṣé Ọlọ́run wa, a tún yìn ọ́ fún àǹfààní tí o fún wa, torí àǹfààní ni pé a wà láyé, a wà láàyè, àti àwa àti àwọn olùgbọ́ wa àti àwọn tó ń wò wá, ó sì mú wa wà láàyè wa ní ìṣẹ́jú yìí. A gbé ọ ga fún àǹfààní náà. Ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà nínú ìrìn àjò wa ní ti ìgbàgbọ́ yìí, túbọ̀ wá gbìn wá jinlẹ̀. Àwọn ẹ̀kọ́ tí a sì ń kọ́ yìí, Olúwa jẹ́ kó mú wa ṣe rere. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, a yin Olúwa nítorí pé Olúwa ń fi títóbi rẹ̀ hàn nínú ayé yín. A dúpẹ́ fún àwọn tó láǹfààní àti máa béèrè ìbéèrè. A dúpẹ́ pé ìmọ̀ Ọlọ́run tí a lè fi dá wọn lóhùn. Nínú ìrìn àjò yìí, lórúkọ Jésù, a ó ṣe àṣeyọrí. Ẹ má jẹ́ ká gbàgbé pé lábẹ́ àkòrí ọ̀rọ̀ iyebíye tí a ti ń sọ̀rọ̀ láti ìgbà dé ìgbà, ibẹ̀ náà ni à ń tẹ̀síwájú nínú rẹ̀. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí a fẹ́ kíyèsí òun ni ìkíyèsára nípa ṣíṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Ìkíyèsára nípa ṣíṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ la fi gbà wá là, kì í ṣe nípa iṣẹ́. Ìwé mímọ́ ní kí ẹnikẹ́ni kó má bàa ṣògo. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ yìí nígbà mìíràn, ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣubú kúrò ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń yẹsẹ̀ kúrò nínú rẹ̀. Èyí ló òun ni ó mú kí Ẹ̀mí Mímọ́ kó fún wa ní àkíyèsí yìí kí Sátánì kó má bàa kó wa lẹ́rú. Mo gbà á ládùúrà pé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ò ní ṣubú kúrò ní oore ọ̀fẹ́ tí Kristi fi fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó sì kà la ó rí nínú ìwé Éfésù. Éfésù orí 2 láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 9. Éfésù orí 2 láti ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 9. Nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀. Ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Pé ní gbogbo ìgbà tí ń bọ̀, kí ó bá lè fi ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore ọ̀fẹ́ la fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí nì kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo. Kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo. Olúwa ṣí wa níyè nínú ọ̀rọ̀ rẹ̀. Bí a bá ríbi tí a ti ṣe lòdì yàtọ̀ sí oore ọ̀fẹ́ yìí, Olúwa dá wa padà sí ipò. Wá mú wa tẹ̀síwájú ká sì ṣe rere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a kà, oore ọ̀fẹ́ yìí jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì sì ń ṣì lò. Mo fẹ́ sọ fún wa pé èyí gan ló mú wa wá sí inú ẹ̀kọ́ yìí. Ẹlòmíràn rò pé gbogbo àṣeyọrí tó ń ṣe láyé yìí nípa ọgbọ́n òun ni, nípa ìmọ̀ òun ni, nípa òye tó ní ni òye ẹ̀kọ́ àbí ìmọ̀ ìjìnlẹ̀ ti ẹ̀kọ́. Tó bá jẹ́ ní ti iṣẹ́ ti ẹ̀mí yìí ni, oore ọ̀fẹ́ ńlá lọ́lọ́run fi fún wa. Oore ọ̀fẹ́ sì jẹ́ nípa ìgbàgbọ́, ìpele ìgbàgbọ́ tí a ní nínú Kristi. Oore ọ̀fẹ́ yìí sì ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣì lò lénìí, ṣùgbọ́n tí Olúwa ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Eléyìí la fẹ́ kí a mọ̀.
Níwọ̀n ìgbà tí a wà láyé, tá a wà láàyè, pé ohunkóhun tó lè tọ́ka sí nínú iṣẹ́ ìsìn, nínú ìgbékalẹ̀ ọ̀rọ̀, nínú ìmọ̀ ìjìnlẹ̀, èyí tí ó fi tilẹ̀ rò pé bóyá o fi ìpele kan ga ju ẹnikẹ́ni lọ. Ìwé mímọ́ fẹ́ ká mọ̀ kó dá wa lójú pé ẹ̀bùn Ọlọ́run ni. Ẹ̀bùn Ọlọ́run ni. Níwọ̀n ìgbà tó bá sì jẹ́ ẹ̀bùn Ọlọ́run, kì í ṣe nǹkan tí èèyàn lè máa ṣògo nínú rẹ̀. Ohun tí a pè ní ẹ̀bùn, ẹ má jẹ́ ká gbàgbé pé kì í ṣe ohun tí a lè sọ pé àwa la ní. Kì í ṣe ohun tí a lè sọ pé a ṣiṣẹ́ fún. Ohun tá a bùn ènìyàn ni. Ìdí nìyí tó jẹ́ pé téèyàn bá ṣi oore ọ̀fẹ́ yẹn lò, ẹni tó bùn ẹ́ lè gbà padà. Kò sí ohun tó ṣe, á gbà padà. Òun ló dàbí pé ọ̀pọ̀lọpọ̀ lénìí tó rò pé àwọn tóbi, àwọn di ńlá, àwọn lè sọ̀rọ̀, àwọn lè sọ̀rọ̀ ìjìnlẹ̀, ni ọ̀rọ̀ wọn ti di kòròfo. Ó di kòròfo. Ọ̀rọ̀ wọn ò ní iná nínú. Ọ̀rọ̀ wọn ò lè dá ohunkóhun ṣe mọ́. Nítorí pé wọ́n ti sùn sára. Wọ́n ti dé ìkóríta pé èmi ló ní ọgbọ́n yẹn, èmi ló ní ìmọ̀ yẹn, èmi ló ní ẹ̀bùn yẹn. Nígbà tí àṣìlò yìí bá ti wà níbẹ̀ ni ènìyàn ti ń ṣubú, ó ti ń ṣubú kúrò ní oore ọ̀fẹ́ Kristi. Mo gbà ládùúrà ní àṣálẹ́ bẹ́ẹ̀ tí ń gbọ́ mi. Ẹ̀mí àṣìlò àti ṣíṣubú kúrò ní oore ọ̀fẹ́ yìí, mo gbàdúrà pé kò ní jẹ́ ìpín wa. Kí ni a wá ń pè pé èèyàn ṣubú kúrò ní oore ọ̀fẹ́? Bóyá tí n bá sọ ọ́ ní ìpele ìpele báyìí, ó ṣeé ṣe kó rí ara rẹ. Ó ṣeé ṣe kó rí ibi tí ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sí. Ó ṣeé ṣe kó rí ibi tí wàá ti ṣe ìyípadà, torí pé ènìyàn kì í pẹ́ gbé ara rẹ̀ sórí àga. Èmi ló ṣèyí, agbára mi ló ṣèyí, àkókò mi ló ṣèyí. Wàá ti gbàgbọ́ pé, wàá ti gbàgbọ́, wàá ti gbàgbé pé ohun tí a ti kọ́, a ti kọ́ ni. Oore ọ̀fẹ́ ló ń ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Mo gbàdúrà pé Olúwa yóò ṣí wa níyè. Now, kí ni à ń pè ní ṣíṣubú kúrò ní oore ọ̀fẹ́? Ìkíní òun ni yíyẹ ẹsẹ̀ kúrò nínú òtítọ́. Bíbélì ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Yíyẹ ẹsẹ̀ kúrò ní òtítọ́. Ẹlòmíì ti kúrò ní ọ̀nà òtítọ́, ó ti la ọ̀nà tiẹ̀ sílẹ̀, ó ti gbé ọ̀nà tiẹ̀ kalẹ̀, ó ti pa ọ̀nà òtítọ́ Kristi kúrò, ó ti pa á tì. Nígbà tí èyí tó bá ti fa àánú ayé èèyàn àbí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ti yapa, ó ti ṣubú kúrò ní oore ọ̀fẹ́ Kristi. Ní ipa kejì, títọ́ ẹ̀kọ́, títọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ àjèjì lẹ́yìn. Òtítọ́ tó ti mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á sì wá, wọ́n á lo ìmọ̀ àlùmọ̀kọ́rọ́yí, wọ́n á fi yí dànù. Ohun tí ìwọ náà ti mọ̀ tẹ́lẹ̀, wàá tún bẹ̀rẹ̀ sí ní àṣìrò nínú rẹ, wàá ní àṣìrò nínú ọkàn rẹ, wàá tún bẹ̀rẹ̀ sí dúnàádúrà, wàá máa dúnàádúrà bíi pé a lè yí òtítọ́ po. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ò sì ṣe é yí po. Ẹ jẹ́ ká kíyèsí bóyá nínú ìrònú wa àbí ìṣe wa tí èyí bá ti ń ṣẹlẹ̀, a ti ń ṣubú kúrò ní oore ọ̀fẹ́.
Kristi, sísin Ọlọ́run ní àgálámàṣà. Gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, a ti mọ ìlànà àti ìgbékalẹ̀ àti sin Ọlọ́run. Ṣùgbọ́n fúnra wa la wá jókòó báyìí. Èyí rọ̀ mí lọ́rùn, èyí ò rọ̀ mí lọ́rùn, èyí mo lè ṣe, èyí ti le jù. Tó bá ti ń wọnú iṣẹ́ ìsìn wa pẹ̀lú Ọlọ́run, oore ọ̀fẹ́ tí a fi gbà ọ́ là ti ń bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. A ti ń ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ yẹn. Ẹ jẹ́ ká kíyèsí. Gbígbẹ́kẹ̀lé òfin dípò sísinmi lé oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọ̀tọ̀ ni òfin, ọ̀tọ̀ ni oore ọ̀fẹ́. Òfin ò lè gbà wá là. Òfin máa ń múyàn ní ìgbèkùn ni, òfin máa ń múyàn lẹ́rú ni. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ a máa fúnni láyọ̀, a sì fúnni ní ìdániláre. Oore ọ̀fẹ́ nípa ìgbàgbọ́. Ayọ̀ àti ìdáláre là ń rí nínú rẹ̀. Ṣùgbọ́n tá a bá ti yọ̀ yẹn sẹ́yìn, tá a wá gbé, tá a wá fi òfin dípò rẹ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run, oore ọ̀fẹ́ yẹn ń bọ́ sọnù díẹ̀díẹ̀ nìyẹn. Lórúkọ Jésù, kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Fífi ọwọ́ yẹpẹrẹ mú ìgbàgbọ́. Kò le tó yẹn, Ọlọ́run ò rorò. Ọlọ́run ò rorò, ó bẹ̀rẹ̀ dáradára. Òun parí rọ rádaràda báyìí. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀rí ìgbàlà, ẹ̀rí ìgbàlà sì ti bọ́ lọ́wọ́ ẹ báyìí. Ọlọ́run ò sì rorò. Oore ọ̀fẹ́ yẹn ń lọ nìyẹn o. Fífi ọwọ́ yẹpẹrẹ mú ìgbàgbọ́. Nínú ìrìn àjò yìí, ẹ jẹ́ ká kíyèsí. Pọ́ọ̀lù bá àwọn ará Gálátíà sọ̀rọ̀ pé kí wọ́n má ṣe gba ẹ̀kọ́ àjèjì láàyè, kí wọ́n kó gba ìgbàgbọ́ tí wọ́n rí nínú Ábúráhámù olódodo, kí wọ́n kó gbá mú, kí wọ́n má jẹ́ kí àwọn èèyàn wọlé tọ̀ wọ́n láti yí ìgbàgbọ́ wọn padà sóhun mìíràn. Ọ̀pọ̀lọpọ̀ láti fi ẹ̀kọ́ àjèjì àti fi dè wọ́n ní ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ láti fi ẹ̀kọ́ àjèjì àti fi mú wọn ní ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ láti ẹ̀ ti mú ọ̀nà ìgbàlà yìí láti ṣe àyídà rẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ń lọ sí ilé ìjọsìn ní tòótọ́. Wọ́n gbé oyè kárí ní tòótọ́. Ṣùgbọ́n ògo wọn ti bọ́ sọnù nítorí pé wọ́n ti ń ṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Ní àṣálẹ́ bó ti ń gbọ́ mi, ǹjẹ́ ọ̀tá ò ti rí ọ mú níbìkan? Ǹjẹ́ ìgbàgbọ́ tó fi gbogbo agbára mú, tó mú kokoko láwọn ìgbà tó kọjá, ǹjẹ́ kò ti di asán bí? Ẹ má gbàgbé o, ìkíyèsára. À ń láti kíyèsára kí a padà sí ojú ọ̀nà wa. Tí wọ́n bá ti fi ẹ̀kọ́ àjèjì, tí wọ́n ti fi kọ́ ẹ ní ìgbẹ̀sín, tó ti sọ ìgbàgbọ́ tó ní láárí, tó ní ìtumọ̀, tó mú dání, wàá lọ sílé Olúwa lówùúrọ̀ láti lọ júbà Olúwa. Wàá parí ẹ̀ síbẹ̀ ní àṣálẹ́ láti sọ pé Olúwa o ṣé o. Wàá fi ara rẹ̀ hàn ní ìṣọ́ ti òru nítorí pé Jésù ṣe bẹ́ẹ̀. Wàá gbààwẹ̀, wàá gbàdúrà, wàá fara rẹ̀ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó lè mú ọ jinlẹ̀. Ṣé èṣù ò ti gbà sọnù lọ́wọ́ ẹ̀? Ṣé a sì dì í mú? Ṣíṣubú kúrò ní oore ọ̀fẹ́ tá à ń sọ yìí kì í ṣe pé èèyàn yà sẹ́gbẹ̀ẹ́ kan ó kú àbó ti di òkú ni. Ṣùgbọ́n ohun tó ń fún ọ lágbára, tó ń fún ọ nílera ní ti iṣẹ́ ìsìn ìgbàgbọ́ tó wá di ìríra sí ọ tó kọ̀yìn sí, Ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ náà. Nígbà tá a bá ti ń gba ìdálẹ́bi ní gbogbo ìgbà, ọkàn wo ò dá wa láre. Kò sí ẹ̀kọ́ tí a gbọ́, kò sí ọ̀rọ̀ Ọlọ́run tí a kà. Ìdálẹ́bi ni ṣá. Kìrìsìtẹ́nì tí wọ́n ń pe ìpè àwọn olúfẹ́ ronúpìwàdà ní ojoojúmọ́, ìwọ lẹni àkọ́kọ́. Láti oṣù kìíní dé oṣù kejìlá ló ń wá sí iwájú pẹpẹ fún ìrònúpìwàdà. Oore ọ̀fẹ́ ti bọ́ sọnù torí inú ìdálẹ́bi ni ọ̀pọ̀ ń sìn. Ẹ jẹ́ ká padà sínú ìmọ́lẹ̀ Kristi. Ká yé fi ọwọ́ yẹpẹrẹ mú ohun tí í ṣe tó Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, dípò kí a ṣubú nínú oore ọ̀fẹ́, a máa dàgbà sí ni. Torí oore ọ̀fẹ́ gbọ́dọ̀ máa bí sí ni. A gbọ́dọ̀ padà sẹ́yìn. Mo gbà á ládùúrà ní àṣálẹ́ pé ẹ̀mí tí ń ná ní oore ọ̀fẹ́ tá a fi fún wa nígbà tí a gbàgbọ́, nígbà tá a jọ̀wọ́ ara wa fún Kristi, tí a kì í fi bá èèyàn dúnàdúrà, tí a sì ń tẹ̀lé títí òpin ayé wa, kò là kó ràn sí wa. Mo fẹ́ ká kíyèsí ọ̀nà àbáyọ. Ọ̀nà tó lè gbé wa ró, ọ̀nà tó lè sọ wá di alágbára, èyí tó lè ní ká ní ẹ̀rí ọkàn tó dájú tí a kò fi ní ṣubú nínú oore ọ̀fẹ́ tí a fún wa. Mo fẹ́ ká kíyèsí àwọn ọ̀nà yìí níbi ipa mẹ́ta. Ọ̀nà kìíní, nínú ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 6 sí 8 àti 10. Ohun tí a ó kà nínú ọ̀rọ̀ yìí, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́, kí ẹ̀mí mọ́ sì túmọ̀ rẹ̀ nínú ayé wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ní tòótọ́. Kólósè orí 2 ẹsẹ̀ 6 sí 8 sọ pé, nítorí náà bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀, kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí a gbé yín ró nínú rẹ̀, kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín, gẹ́gẹ́ bí a ti kọ́ yín, kí ẹ máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn, gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé tí kìí ṣe ti Kristi. Ní ọ̀nà àkọ́kọ́, báwo la ṣe gba Kristi? Ṣé àgbà ti kú tìyè ni àbá àgbà ló fegè? So bí ẹ̀yin ti gba Kristi, ìbẹ̀rẹ̀ ìpilẹ̀ṣẹ̀ onítùmọ̀. Títí ẹlòmíì fi jẹ oyè tán nínú ìjọ níbi tó wà, kò mọ ẹni tí Kristi ṣe. Ohun tó mọ̀ ní pé a ti pẹ́ nínú ìjọ. Ṣojú wa náà ṣe fi ìpìlẹ̀ ìjọ ilé lẹ̀. Ẹlòmíì sì bára ẹ̀ ní ipò oyè torí kó má bàa dà àjọ rú, kó má bàa da àwùjọ rú. Kò tíì ní Kristi. Irú ẹsẹ̀ tá a kà nísìnyí kò ní ìtumọ̀ nínú irú ayé àwọn bẹ́ẹ̀. Àfi tó bá lè fi ara wọn fún Ọlọ́run lọ́tun, kí a wó wọn palẹ̀, kí a tú wọn mọ́. Bí ẹ̀yin ti gba Jésù Kristi, Bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. À ń sọ̀rọ̀ bí a kò ṣe ní ṣubú kúrò ní oore ọ̀fẹ́, torí gbogbo wa la fi fún. So bí ìpìlẹ̀ wa ò bá dára, ẹ jẹ́ á padà sẹ́yìn, kò tí ì pẹ́ jù. Torí ẹ̀ la ṣe wà láyé, la wà láàyè, la ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí. Bí ìpìlẹ̀ wa ò bá nítumọ̀, ẹ jẹ́ ká pariwo, ká bẹ̀ Ọlọ́run. Kò sì sí nǹkan tó ń béèrè ju ìrònúpìwàdà wa lọ. Ọkàn ìrẹ̀lẹ̀, ọkàn tó ń kẹ́dùn fún ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì ronúpìwàdà. Mo gbà ládùúrà gbogbo ẹni tó wà lábẹ́ ìṣàkóso tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Olúwa yóò ṣí wa lójú, a ó rí, a ó sì yí padà. Bá a bá sì gbà dáadáa ní ìbẹ̀rẹ̀, ẹ̀kọ́ yìí sọ fún wa pé ká fi gbòǹgbò múlẹ̀, gbòǹgbò múlẹ̀, kí á gbé wa ró nínú rẹ̀, kí á sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́. Gbòǹgbò, gbogbo wa lọ́mọ nǹkan tó ń jẹ́ gbòǹgbò, ká sì gbé wa ró. Kì í ṣe bí ká máa ṣubú ṣeré. A ti sọ ìgbàgbọ́ di eré ọmọdé lónìí. A ti gbé ìgbàgbọ́ lórí àwọn èèyàn lénìí. Ṣọ́ọ̀ṣì wo ló ń lọ? Mò ń lọ ṣọ́ọ̀ṣì Bọ̀dá Samuel. Mi ń lọ ṣọ́ọ̀ṣì àwọn Ezekiel. Mò ń lọ ṣọ́ọ̀ṣì àwọn Paul. Kì í kúkú ṣe gbogbo wa la rí ìmọ́lẹ̀ pé inú ìjọ Kristi la wà, níbi tó yẹ ká máa dàgbà lójoojúmọ́. Bá a bá fi gbòǹgbò múlẹ̀ tí a sì ń tẹ̀síwájú ní ìgbà gbogbo, ohun tó dájú ni pé ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ kan ò ní wọlé láti gbá wa sọnù. Ní ẹsẹ̀ kẹjọ, ẹ máa kíyèsí sára kí ẹnikẹ́ni má ṣe fi ìmọ̀ tàbí ẹ̀tàn asán dè yín ní ìgbèkùn. Eléyìí ló le jù lénìí. Ẹni tí ò fẹsẹ̀ múlẹ̀, ẹni tí ò bẹ̀rẹ̀ dáradára, kó tó bá dọjọ́ alẹ́ pàápàá, ó lè yapa. Kó jẹ gbogbo oyè ìtọ́nú ìjọ, ó lè yapa. Nítorí pé ó ní ibi tí ìgbàgbọ́ àfarawé, ó ní ibi tí yóò ṣiṣẹ́ dé tí ò ní ṣiṣẹ́ mọ́. Ìgbàgbọ́ àdẹ́gbẹ́ṣe, àkẹ́gbẹ́ṣe tí í ṣe nínú ìmọ̀ Ọlọ́run, ó níbi tí yóò dé tí yóò dúró. Bá a bá ní ṣubú kúrò ní oore ọ̀fẹ́ yìí, á ní ìdánilójú pé a ti fi gbòǹgbò múlẹ̀. Á ní ìdánilójú pé a ti dúró gangan. So nígbà tí ẹ̀tàn bá ń bọ̀ nípa ìmọ̀ asán, ìmọ̀kímọ̀ táwọn èèyàn ń wá kiri lónìí tí ò sínú ọ̀rọ̀ Ọlọ́run, nígbà tó bá wù dìde, a ó lè dìde láti takò. Kì í ṣe pé àwa náà a máa gbé yẹ̀wò, a máa yiri ẹ̀ wò, àbó òótọ́ náà ń sọ ni, àbó òótọ́ kọ́ náà ń sọ ni. Kò sí òtítọ́ míì lẹ́yìn tí a ti mọ Kristi. Kò sí òtítọ́ míì lẹ́yìn tí a ti gbà á gbọ́ ju pé ká máa fi gbòǹgbò múlẹ̀, ká sì gbé wa ró. Nípa bẹ́ẹ̀, àwọn ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tó ń hù jáde ní àkókò yìí tó jẹ́ ọjọ́ alẹ́ yìí kò ní lè gbá wa sọnù kúrò nínú oore ọ̀fẹ́ tí a fi wá sí. Ní ẹsẹ̀ 10, ó ní a sì ti ṣe yín ní kíkún nínú rẹ̀, ẹni tí í ṣe orí fún gbogbo ìjọba àti agbára. Nínú Kristi nìyẹn. Tí ìgbàgbọ́ wa bá rọ̀ mọ́ pé a ti ṣe wá ní kíkún, a tún ní máa wá ẹ̀kọ́ mìíràn kiri. A ní máa rin ìrìn àjò òru tá a fi ń pa à ń wá agbára. Ibo ló ń wá agbára lọ? Ní ẹni tá a ti ṣe ọ́ ní kíkún nínú Kristi, ẹni tá a fi ṣe orí fún gbogbo ìjọba àti agbára, agbára kágbára tó wù kán máa pọ́n fún ọ, ìmísí kí ìmísí tó wù kán máa gbà, Àlùmọ̀kọ́rí agbára. Wọ́n á dọ́gbọ́n bá yín fi ẹsẹ̀ Bíbélì kan tì nídìí nígbà tí wọn náà ò dúró. Àwọn wọ̀nyí ló mú èèyàn ṣubú kúrò ní oore ọ̀fẹ́. Mo gbàdúrà pé ẹ ò ní ṣubú kúrò ní oore ọ̀fẹ́. Ìgbésẹ̀ kejì tó jẹ́ ọ̀nà àbáyọ tó lè mú wa dúró kí a má sì ṣubú ní oore ọ̀fẹ́ tó wá fún wa, òun ni Paul sọ nínú ìwé Galatia orí 2 ẹsẹ̀ 20 àti 21. Ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, síbẹ̀ kìí ṣe èmi. Ìgbé ayé tí mò ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ ìgbé ayé ìgbàgbọ́ nínú Kristi, ẹni tó kú fún mi, tó fi ara rẹ̀ fún mi. A gbọ́dọ̀ yọ̀ǹda ara wa gẹ́gẹ́ bí òkú tó wà láàyè fún Kristi. Ìyẹn ni pé kí a má jẹ́ kó ohun tí ẹ̀mí ní wá lára láti máa ṣe. A kọ́ débì kan, a ní ọjọ́ ọ̀run lórí ilẹ̀ ayé. Nígbà tá a wà lórí ilẹ̀ ayé yìí, a sì ń gbé ìgbésí ayé wa bí ẹni tó wà ní ọ̀run. A kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Àwọn ohun tó jẹ́ ti ayé yìí yóò wá di yẹpẹrẹ, yóò di asán fún wa. Wa yóò ní wọ̀ wá lójú, ìrora yóò ní wọ̀ wá lójú. Nígbà yẹn a ò ní ṣubú kò nínú oore ọ̀fẹ́. Ìkẹta ni pé à ń láti fẹ́ràn Kristi kí a sì máa ṣe ohun tó wu Kristi ní ìgbà gbogbo. Ìwé Jòhánù orí 21 nìyẹn, ẹsẹ̀ 16 àti 17. A ní láti fẹ́ràn rẹ̀. Jésù ń bá Pétérù sọ̀rọ̀, bí ìwọ bá fẹ́ mi, bọ́ àwọn àgùntàn mi. Máa ṣe ohun tó wù ní ìgbà gbogbo. Oore ọ̀fẹ́ láti ṣe eléyìí kó Olúwa kó ràn sí wa. Kí là ń sọ ní àṣálẹ́ yìí? A ní láti kíyèsára kí a má ṣubú kúrò lórí oore ọ̀fẹ́ tí a fi fún wa. Ká dúró nínú oore ọ̀fẹ́ náà tá a fi dé ìjọba ọ̀run. Ká sì mọ̀ pé ẹ̀bùn Ọlọ́run ni oore ọ̀fẹ́ yìí, kí a má sì gbà á lásán. Mo gbà ládùúrà pé nínú oore ọ̀fẹ́ Kristi yìí, Olúwa yóò fìdí wa múlẹ̀. A ó sì máa dàgbà láti ìgbà dé ìgbà. Kó Olúwa kó túbọ̀ fẹsẹ̀ wa múlẹ̀ sí i. Mo fẹ́ ká sáré gbàdúrà àwọn àdúrà wọ̀nyí pé ẹ̀bùn Ọlọ́run tí í ṣe oore ọ̀fẹ́ kó má ṣe bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Bá a ṣe fi fún wa ká lè dúró nínú rẹ̀. Gbogbo ìjì, ẹ̀kọ́ àjèjì tó ń lọ káàkiri ní orílẹ̀-èdè ní àkókò yìí, nínú ẹbí kọ̀ọ̀kan ní àkókò yìí, kó má ṣe gba oore ọ̀fẹ́ Ọlọ́run sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ láti máa lo ẹ̀bùn wa ní ọ̀nà tí a ó fi máa jèrè fún Olúwa, tá a mú ìjọba Ọlọ́run kó máa fẹ̀ sí lójoojúmọ́, kó Olúwa kó rán sí wa, kó Olúwa kó bùkún wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa fún oore ọ̀fẹ́ tí a rí gbà nínú ìrìn àjò ti ìgbàgbọ́ ti àkókò yìí, èyí tó ń ṣí wa létí pé ká kíyèsára, kí a má ṣubú nínú oore ọ̀fẹ́ yìí, ṣùgbọ́n ká máa dàgbà nínú rẹ̀, kí a sì máa gbìn wá jinlẹ̀ lójoojúmọ́. Ní orúkọ Jésù la jẹ́ kó rọrùn fún wa. Gbogbo àwọn ètò èṣù tó yí wa ká, tó fẹ́ fà wá jáde yìí, lórúkọ Jésù kó gba ìdálẹ́bi. Nínú oore ọ̀fẹ́ yìí, jẹ́ ká máa dàgbà sí i, ká sì ṣe rere. A ó yìn, a ó sì gbé ọ ga. Jẹ́ gbogbo àwọn olùgbọ́ tí àṣálẹ́ fẹsẹ̀ wọn múlẹ̀. Gbogbo ẹ̀tọ́ Sàtánì ayé wọn sọ di asán. A ó sì máa fi ọlá fún wọn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a rí gbà àti àwọn òṣìṣẹ́ ilé móhùnmáwòrán yìí fún gbogbo tí Olúwa ń ṣe nípa tiwọn. À ń gbàdúrà pé ìpín tí Olúwa ní fún wọn kó bẹ̀ sí tẹ̀ wọ́n lọ́wọ́. Ilé iṣẹ́ náà kó máa dàgbà sí, kí ọ̀tá má ṣe rúnlẹ̀ wọlé. Gbogbo àwọn tó ń ṣàkóso ilé iṣẹ́ yìí, ọgbọ́n tuntun, ìmọ̀ tuntun kó la kó fi fún wọn. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń sọ òtítọ́, gbogbo tó fi wọ́n sí, kí ààbò rẹ kó dájú lórí wọn, kó sì mú wa ṣe rere. Àfi gbogbo àwọn aláṣẹ lé ọ lọ́wọ́ láti ọ̀dọ̀ bàbá tó ga jùlọ pé kí Olúwa kó darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, kó lọ́ra ẹ̀mí wọn, kó sì fún wọn ní ìlera. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run jákèjádò àyíká lọ́nà àti ní àgbáyé, kó la kó ró wa ní agbára ọ̀tun. Títí di ọjọ́ mẹ́jọ, a ó pàdé ní àyà àti ní àlàáfíà. Ẹ̀mí Olúwa kó má ṣe dágbére fún wa.
Ọ̀rọ̀ iyebíye, ọ̀rọ̀ tí ó yè tí ó sì ní agbára.